Ẹ mọ iye tó wà ní fixed deposit tí wọ́n pè mí fún yín? He has well over 500 billion in the account.
Owó gbogbo ayé yìí, 500 billion nínú àkáǹtì èèyàn kan ṣoṣo.
Just ₦500 million.
Mo gbà pé owó ń pààyàn, àwọn èèyàn ló máa fowó pọ̀ pọ̀.
Ṣẹ́rí ogun dáàdì wa tó wà nílẹ̀, bá ṣe fẹ́ pin làwa bí rẹ̀.
Ó ṣe nǹkan báyìí.
After all, bọ̀ wọ́n níṣẹ́ tó ń ṣe.
Irúṣẹ́ wo? Ṣiṣẹ́ náà ń pè yẹn? Iṣẹ́ tí mo ti ń ṣe yẹsàyẹsà lọ́ndà àwọn ọmọ tí wọ́n tó mi lọ́jọ́ orí. Àbí so ẹrú ló fẹ́ kí n ṣe kú?
Gbogbo ibi tó bá wà nínú ilé yẹn báyìí, àjọ máa ná ni.
Ìwọ ti yẹn ẹ̀yin jẹ́ family wọn ni.
Tó bá ti ń fún ẹ ní àwọn peanut yẹ báyìí, ibi àwọn máa dùn wá, máa fẹ́ yín káàkiri, àgbà 2 million, gba 10 million lọ́wọ́ mọ́mì ládùúrú omi tó wà ń bẹ̀ yẹn, omi lẹ́ngbẹ́ tó wà lọ́wọ́ wọn yẹn.
Ẹ jọ kí n ti iṣẹ́ jẹ́ mẹ́lọ bí wa ni àbẹ́ bá wa tán.
Tó bá jẹ́ kí o ti bá ọgbọ́n tá a bá bọ́ òrùn gan bẹ́ẹ̀ ìgbà orí burúkú ló máa jẹ, orí burúkú ló máa jẹ, máa ṣe yí ìyá yìí.
Ajíbíkẹ́.
Wọ́n lárúkọ mẹ́mi lórí orí ẹ̀ burú.
O ò lọ́pọlọ ni.
Orí àwọn tó bí ẹ burú nílé.
Ẹ pín nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ti tèmi àṣọ lórí ẹbí, because èmi nìkan lọkùnrin nínú family.
Ẹ jáde nílé mi jàre, màá pọlọ́pàá fún yín.
In our own father's house. Káwa máa lọ. Ẹ̀yin gan lóye kẹ́ wọlé, kẹ́ lọ kó gbẹ̀rù yín, kẹ́ mọ́ bẹ́ẹ̀ máa bọ́ sánú lé, kẹ́ padà lọ sílé dáàdì, kẹ́ máa lọ pàṣẹ òṣì yín bẹ̀.
Àgbàlagbà ń ṣogun kí ló
Mummy a máa gbà ọ́. Mummy a máa gbà ọ́, má máa fojú mummy rí nǹkan o.
Bọ́ọ̀ bá pín ogún ológun kí wọ́n jẹ́ kí kálukú mú tiẹ̀, èmi náà kàn gbà fọlọ́ ni.
Mi ò lógún kankan tó fẹ́ pín. Kò dẹ̀ sí pọ́nrí máa pọ́n gbọ́n anybody tó lè force mi láti pín ogún kankan.
Kí ló ṣe? Ọ̀rọ̀ burúkú.
Ẹ jẹ́ ká mú ọ báyìí.
Àdúgbò ti náà.